Ṣòde àwa mi lábólóde ṣòde òde ire. Tó o bá ń gbóhùn mi àdùn ni Excellent Worldwide Women Musician Association real. Àwọn ni wọ́n ní kí n mọ̀ kí ọ. Gbogbo ẹgbẹ́ lọ́pàá wọ́pọ̀ wọ́n ní ká kíyà ẹgbẹ́ wa yá ni o. Abiyamọ ni o, èèyàn rẹ̀ ni. Ọmọ èlé nìyàn o.
Ó ti gòkè o, ó ti gòkè, Àbẹ̀ní. Ó ti gòkè o, ó ti gòkè, ìwọ máa relẹ̀ mọ́ rárá.
Ó ti gòkè. Kò má relẹ̀ o, kò má relẹ̀, Àbẹ̀ní kò má relẹ̀ o, kò má relẹ̀, torí bí gíga láyé ẹ o.
Kò má relẹ̀.
Torí bí gíga láyé ẹ, kò má relẹ̀.
Àyà Aláàjì Rashidi Yàdá ń ṣe.
Kò má relẹ̀.
Àyà rere lọ́dẹ̀dẹ̀ ọkọ.
Kò má relẹ̀.
Ikú rẹ̀ ò jẹ́ lásìkò yìí rárá o.
Àlàáfíà pẹ̀lú àdàlù ó wá fún mi lókìkí. Olúwa fún mi lókìkí o, gbogbo ìgbà lọ́pẹ́ mi ó máa yẹ o. Mo dúpẹ́ ọpẹ́ o. Àṣàbí mo dúpẹ́ ọpẹ́ o tán o. Gbogbo ìgbà lọ́pẹ́ mi ó máa yẹ o. Àwa olólòdì ní tiwa. Ìbí mi, àwa olólòdì kan ní tiwa. Wàláì, Excellent Worldwide Women Musician Association. Àwa olólòdì kan ní tiwa. Àwa olólòdì kan ní tiwa. Béèyàn kan bá bóyá ṣe bí gbogbo. Àwa olólòdì kan ní tiwa torí pé o. Àwọn níwájú wa kí wọ́n kí wọ́n. Àpò wọn lọ́nà àṣàlọ́ṣàlọ́. Àlọ́ tẹ́ wọn lọ́rùn bí ó ṣàfojúdi. Gbogbo atẹ́nilóró wọn ò fẹsọ̀ ń bọ̀ wá ké. Ẹbí náà kọ́ ọmọ pẹ́ sọ́kọ̀ o.